Àjàalẹ̀ kan tún rèé ní agbègbè kan ní ìpínlẹ̀ Ondo, eléyìí tí ariwo sọ tó sì gbòde kan lórí ìkànnì ayélujára gbogbo, níbi tí ikọ̀ ọlọ́pàá tòun ti ikọ̀ fìjìláńtẹ̀ wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n gan ní àjàalẹ̀ ní ìlú Ìpìmì Àkókò ní ìpínlẹ̀ Ondo, níbi tí ọwọ́ ti tẹ àwọn afurasí ajínigbé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Nígbà tí ìròyìn yẹn tó ṣe bẹ́ẹ̀ tó gbòde kan iná ní ikọ̀ àwọn ríròyìn wọ́n tẹ́kọ̀ létè ó débi tí ìṣẹ̀lẹ̀ láabẹ́yẹ tó ti ṣẹlẹ̀ níbẹ̀ lọ́jọ́ kó di mímọ̀ wípé ó ní inú ilé àkọ́pàtẹ̀ kan eléyìí tó ní ìyàrá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lára àwọn yàrá yìí èyí ni wọ́n ti gbẹ́ kòtò tó jìn tó bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n tún ṣe bẹ́ẹ̀ wọ́n rẹ́ inú kòtò yìí débi wípé tí èèyàn bá bọ́ sínú rẹ̀, wọn ò ní rí orí olúwa rẹ̀ níta. Bẹ́ẹ̀ nínú ilé àkọ́kù yìí iná ló tún jẹ́ pé ojú fèrèsé rẹ̀ iná ni wọ́n dá nǹkan bò ó lójúnà àti rí wípé ẹnikẹ́ni tó bá ń kọjá kò ní fi mọ bó ti ṣe ń lọ nínú ìyàrá náà. Ṣùgbọ́n ohun tó jẹ́ ìyàlẹ́nu náà ni wípé àfúrásì ajínigbé yìí ni wọ́n gbẹ́ kòtò sí ọ̀kan nínú àwọn ìyàrá náà níbẹ̀ tí wọ́n ti ń hùwà láabi wọn. Ìròyìn yẹn wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé gẹ́gẹ́ bí ikọ̀ ọlọ́pàá tòun ti fìjìláńtì bí wọ́n ti ṣe ṣàlàyé rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ oògùn àti àwọn ohun ìjà olóró tó fi mọ́ ìbọn, àdá àti àwọn mìíràn iná ni wọ́n gan ni nínú ilé yìí. Eléyìí ń gangan ní ọ̀nà tó àṣírí wọn tákàrà wọn tó fi tú sípò lápá abẹ yẹn. Ní ìlú Ìpìmì Àkókò yìí ní ìjọba ìpínlẹ̀ Ondo iná ní ọ̀gá àgbà ikọ̀ fìjìláńtì ti ìlú yìí, Yusuf Taofik Adesanya, ó ṣàlàyé ọ̀rọ̀ wípé arákùnrin kan eléyìí tó orúkọ rẹ̀ ń jẹ́ Ìdòwú Aromọláṣẹ iná ló wá bá rẹ̀ tó sì ṣàlàyé fún un wípé òun mọ̀ gan ní ìbọn kan. Adesanya ní kété tí wọ́n gbọ́rọ̀ yìí iná ni wọ́n fi tó ọba ìlú náà létí o, tí ọba náà sì gbé àṣẹ jọlẹ̀ wípé kí arákùnrin Aromọláṣẹ yìí kó wá sí ààfin. Ní kété náà, ọ̀gá àgbà ikọ̀ fìjìláńtẹ́ ó tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ wípé kábíyèsí ọba ìlú yìí ó sì ké sí arákùnrin náà wípé kó lọ rèé mú ìbọn eléyìí tó ṣe bẹ́ẹ̀ tó fojú rí wa. Àmọ́ ò nígbà tí arákùnrin náà tí ó tún tàpàtẹ̀rùn jẹ́wọ́, ó ní ìbọn ọ̀hún iná ní ń bẹ lọ́wọ́ arákùnrin kan tó jẹ́ Bàdà tó sìn, ṣùgbọ́n Bàdà kọ̀ láti fi ìbọn náà sílẹ̀ pẹ̀lú àwíjàre pé ẹni tó jẹ́ Aromọláṣọ yìí iná ló jẹ òun lówó. Adésànyà ó ṣàlàyé síwájú sí pé ní kété tí ọba ìlú yìí tó tún gbọ́ sí ọ̀rọ̀ yìí, òun náà ló ké sí Bàdà wípé ó yóò san owó tí Aromọláṣẹ jẹ kí wọ́n lè gba ìbọn náà láti fún àwọn agbófinró. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn gbogbo akitiyan ọba ìlú yìí láti fi mú kí Bàdà kó fi ìbọn náà sílẹ̀ iná ni kò so èso rẹ̀. Ní lẹ́yìn ọ̀rẹ́yìn, Bàdà mú wọn lọ sí ilé mìíràn. Ilé náà ni wọ́n ti rí ìbọn tí wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ oògùn tó kó sílẹ̀. Iná ní èyí jẹ́ ìyàlẹ́nu fún wọn. Ọ̀gá ikọ̀ fìjìláńtẹ́ yìí èyí ló fúnra lára rẹ̀ lásìkò tí wọ́n wọ inú ilé yìí tí wọ́n sì sọ fún wọn fẹ́ ṣe àbẹ̀wò sí gbogbo yàrá tí ibẹ̀ nínú ilé àkọ́pàtì yìí. Àmọ́ ṣe ni Bàdà fárígá pé ó ní yàrá kan nínú ìyàrá àkọ́pàtì yìí eléyìí tó jẹ́ wípé níbẹ̀ ń gángan ní òun kó àwọn ohun àmúṣagbára rẹ̀ sí. Àmọ́ kàkà kí ikọ̀ ọlọ́pàá yìí kí wọ́n fárígá pẹ̀lú rẹ̀, iná ni wọ́n ní àwọn ò tọpinpin kí ni nǹkan tí ń bẹ nínú ìyàrá àmúṣagbára rẹ̀ yìí. Àmọ́ o, ohun ìyàlẹ́nu gbà iná ló mọ̀ jẹ́ nígbà tí wọ́n fi dénú yàrá àwọn tí wọ́n sì gbọ́ ní rẹ̀ wípé àjálẹ̀ ẹ̀ǹgangan ló ń bẹ níbẹ̀ eléyìí tí wọ́n ti fi ń hùwà láabi wọn tí wọ́n bá ti jí àwọn èèyàn gbé. Bákan náà ẹ̀wẹ̀, ikọ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo àwọn náà fohùn lédè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjálẹ̀ tí wọ́n gan ni ní agbègbè yìí ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo, Olúṣọlá Aláyàndé, lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ fìjìláńtẹ́ ti ìlú yìí iná ni wọ́n mú afurasí náà lọ síbi Tí ìṣẹ̀lẹ̀ náà tún ṣẹlẹ̀ tí wọ́n sì tọpinpin lẹ́yìn ọ̀rẹ́yìn ẹni wọ́n fà á kalẹ̀ fún ikọ̀ ọlọ́pàá lọ́wọ́. Aláyọ̀dé sọ pé ní kété tí àwọn náà gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, èyí ni ọ̀gá ọlọ́pàá ní agbègbè Ìpinmi èyí ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìyàlẹ́nu ló jẹ́ pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjà olóró àti ìbọn àti àwọn oríṣiríṣi oògùn. Gbogbo ohun tí iléeṣẹ́ ọlọ́pàá rí lórí kọ mímọ̀ wípé àwọn afurasí ajínigbé yìí iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ ń wí ìwà eléyìí tí ò tọ́ láwùjọ, tí ìwádìí títí bẹ̀rẹ̀ ní pẹrẹu. Aláyọ̀dé fi kún un pé ní kété tí ìwádìí bá parí, wọn yóò gbé àwọn afurasí náà lọ sí ilé ẹjọ́. Àwọn sì ti ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti ṣàgbékalẹ̀ ẹjọ́ náà níwájú adájọ́. Ọ̀kan lára àwọn olùgbé ní agbègbè yìí, Fẹ́mi Òjó àti Àjàyí Àtẹ́wọ́gboyè, iná lọ bá akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ìyàlẹ́nu ńlá iná mọ̀ ló mọ̀ jẹ́ fún wọn lásìkò tí wọ́n dé ibi tí ilé náà wà. Wọ́n sọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ ìbẹ̀rù bojo ó ti mú gbogbo àwọn aráàlú yìí nítorí ọ̀nà oko ọ̀pọ̀lọpọ̀ iná níbi tí ilé àkọ́pàtẹ̀ yìí ló wà. Inú wa sì dùn wípé ọwọ́ ti tẹ àwọn afurasí tí wọ́n hùwà láabe yìí. Àwọn sì gbóríyìn fáwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ tòun ti ọlọ́pàá fún takuntakun iṣẹ́ eléyìí tí wọ́n ń ṣe. Àwọn aráàlú yóò sì túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró lójúnà àti fọ ìlú yìí mọ́ pátápátá. Ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀ ó lákàkè níbi tó ti jẹ́ kó dẹ̀ mẹ́mọ̀ wípé àjálẹ̀ iná ló mọ̀ tó ṣúyọ́ o ní ìpínlẹ̀ Ondo, eléyìí tí wọ́n sì ti ráwọ́ tó àwọn afurasí ajínigbé méjì ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa níkànnì I Am The Achiever TV, níbẹ̀ tẹ́ ti mọ láǹfààní àti pàdé àwọn ìròyìn ilé wa pàdé eléyìí tó jẹ́ ojúlówó tí kì í ṣe àmúlòmálà. Ẹ má gbàgbé láti subscribe síkànnì yìí lójúnà àti máa jẹ ìgbádùn àwọn ìròyìn ilé wa lédè Yorùbá. Ọláìfẹ́ Olúwa Lawal ẹ̀ lóníròyìn yìí. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa.